And ẹ̀gbọ́nbìnrin. Now, Uncle Yomi, your mommy has two brothers. She has Uncle Yomi and Uncle Fola. They are both ọkùnrin. Báwo ló yẹ máa differentiate wọn?
Ẹ̀gbọ́n, àbúrò.
Ẹ̀gbọ́n, àbúrò. Ta ni ẹ̀gbọ́n, ta ni àbúrò?
Uncle Yomi ni ẹ̀gbọ́n àti Uncle Fola ni àbúrò.
Àbúrò. Now I want you to say older brother, younger brother. Uncle Yomi is the older brother. Uncle Fola is the younger brother. Oh yeah.
Uncle Yomi ni ẹ̀gbọ́n kùnrin. Uncle Fola ni àbúrò kùnrin.
Àwa ní Àǹtí Bísí àti Àǹtí Yínká. Àwọn méjèèjì, they are both what? What is their gender?
Obìnrin.
Obìnrin. Ní ẹ̀gbọ́n, ta ni older sister, ta ni younger sister?
Ìyá mi ni ẹ̀gbọ́nbìnrin. Aunty Yinka ni ẹ̀gbọ́nbìnrin.
Ẹ̀gbọ́nbìnrin, ọmọ Yorùbá. Ẹ̀hẹ́n.
Aunty Bísí ni àbúrò bìnrin.
Àbúròbìnrin, kú iṣẹ́. Okay, when somebody now says, "Ah, Ifedayo's mom is the older sister," why